Bó bá ṣe jẹ́.
Qudus tún ń padà lọ sẹ́wọ̀n bá a ṣe kọ̀wé rẹ̀, ẹrù ṣọ́ọ̀ṣì ló jí kó. Iwájú onídàájọ́ A.M. Ayọ̀ Alágbé tilé-ẹjọ́ májísíréètì kan tó wà nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n fojú àfúrásì ọ̀daràn kan, Ọláníyàn Qudus, ẹni ọdún 19, tí wọ́n fẹ̀sùn ìwà ọ̀daràn kan bá. Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 27 oṣù kẹta ọdún yìí ni wọ́n fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ náà. Aláròye gbọ́ pé àìpẹ́ yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ju àfúrásì ọ̀daràn náà sílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n kan nílùú Ìbàdàn kó tún tóó lọ́ọ́ digunjalè nílé ìjọsìn kan tí wọ́n ń pè ní All Faith Christian Church tó wà lágbègbè Oníyẹ̀fun ní Ìdí-ọ̀dàn nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ẹrù ṣọ́ọ̀ṣì ọ̀hún tó jí kó ní ẹ̀rọ jẹnẹrétọ̀ ńlá kan tíye rẹ̀ jẹ́ 200,000 náírà, fáànù ńlá kan tíye rẹ̀ jẹ́ 50,000 náírà, aago tíye rẹ̀ jẹ́ 20,000 náírà àtàwọn ẹrù mí-ín. Ní kúkúrú, àpapọ̀ iye ẹrù tí àfúrásì ọ̀daràn náà jí jẹ́ 400,000 náírà. Agbèfọ́ba tó fojú àfúrásì ọ̀daràn náà balẹ̀-ẹjọ́ ṣàlàyé fàdájọ́ pé olúwa mi, ìwà ọ̀daràn paraku ni olùjẹ́jọ́ hù sílé ìjọsìn náà tí ìjìyà ńlá sì wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ láwùjọ wa. Ó rọ adájọ́ ilé-ẹjọ́ náà pé kí wọ́n ṣe àmúlò abala ẹsẹ̀ òfin kan láti fi ṣe ìdájọ́ fún àfúrásì ọ̀daràn náà. Nínú ọ̀rọ̀ rẹ̀, olùjẹ́jọ́ gbà pé òun jẹ̀bi lóòótọ́. Ó rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ náà pé kó ṣíjú àánú wo òun lórí ẹ̀ṣẹ̀ tóun ṣẹ̀ yìí. Adájọ́ jù ú sẹ́wọ̀n oṣù 6 pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n kan nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Ó ní ìjìyà náà máa jẹ́ ẹ̀kọ́ ńlá fáwọn aráàlú yòókù pé ìwà pálapàla kò dáa láàrin ìlú. Tolúwalékè Àlì ló kàròyìn náà sétígbọ̀ọ́ yín.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.